Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tako ọ̀rọ̀ wípé àwọn ti fà sẹ́yìn níbi àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹnìkan tó jẹ́ gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí ni wọn yóò kọlu àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin láìpẹ́. Gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ló ti ṣe ìdárò ẹnìkan tó jẹ́ onímọ̀ ètò ìlera tó wá sílé láti wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn kó tó di wípé ikú mú lọ. Fẹ́mi Fálànà ló ti rọ gómìnà ìpínlẹ̀ Èkó láti ro ti àwọn ará ìlú mọ́ àkànṣe iṣẹ́ kan èyí tí wọ́n ṣẹ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti bá arákùnrin kan, ẹni tí ń ṣe ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Èkìtì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Frank Onyeka ní ìgbàgbọ́ wà pé yóò máa fẹ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Kánò ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé kò sóhun tó jọ wípé àwọn ti fà sẹ́yìn nípa àtìlẹ́yìn tí àwọn fẹ́ ṣe fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ẹgbẹ́ Arẹwà kan ṣe ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn ti ìpínlẹ̀ Kánò ni wọ́n ti fẹ́ tẹsẹ̀ dúró nípa ti àtìlẹ́yìn tí wọ́n fẹ́ ṣe fún sáà kejì Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní òní láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ náà, Àwálù Abdullahi, ló sọ ọ́ di mímọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni àti pé wọ́n fẹ́ fi ṣì àwọn ènìyàn lọ́nà. Bákan náà, wọ́n fẹ́ fi ta epo sí aṣọ àlà ẹgbẹ́ náà. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Kánò ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ní àlàkalẹ̀ ètò tí àwọn sì ti ṣe ìpinnu láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ níbi ètò ìdìbò tí ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ pé àwọn ti ìpínlẹ̀ Kánò ni wọ́n ti gbọ́ sí ọ̀rọ̀ awuyewuye kan táwọn èèyàn kan ń gbé káàkiri wípé àwọn ti tẹsẹ̀ dúró, àwọn kọ̀ láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé àwọn tuntun rọ àwọn ọmọ ẹgbẹ́ wọn láti kọ etí kún sí gbogbo àwọn nǹkan wọ̀nyí àti wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ìròyìn tí kò lẹ́sẹ̀ nílẹ̀. Lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra, ẹnìkan tó jẹ́ alálàyé lẹ́ka ti ètò òṣèlú, Bàbá Yusuf, ló ti pagi ìkìlọ̀ wípé láìpẹ́ láì jìnnà àwọn agbésùmọ̀mí ni wọn yóò máa kọlu àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àti ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ni ó ti sọ di mímọ̀ pé pẹ̀lú bí wọ́n ṣe ń fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti fi hàn wípé àwọn aráabí yìí náà wọn yóò tún máa súnmọ́ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn olóṣèlú wọ̀nyí ni wọ́n fi ọwọ́ òṣèlú mú ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìkọlù tó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe mẹ́nuba ìkọlù sí àwọn ọmọ ológun níbi tí àwọn arábì ti ṣekú pa wọ́n tí wọ́n tún kó àwọn aṣọ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé àwọn ti ṣetán, àwọn sì ti gbáradì láti máa kọlù àwọn èèyàn sí. Eléyìí ló jẹ́ kí ẹni yìí wá sọ di mímọ̀ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpè láìpẹ́ láì jìnnà àwọn náà ló kàn láti wá kọlù wọ́n tí wọn kò bá mú ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà lókùnkúndùn, gẹ́gẹ́ bí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn ènìyàn ni wọ́n ti ní ìgbàgbọ́ nínú ara wọn tí wọ́n sì fẹ́ máa lépa àwọn agbésùmọ̀mí wọ̀nyí láti ṣe ààbò fún ara wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé eléyìí ló dàbí pé ìlọsíwájú ó ń dé bá àwọn ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò láàrin ìlú. Gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti òun ló ti fi èròǹgbà ìbànújẹ́ hàn lórí ikú òjijì tó dé bá ẹnìkan tó mọ̀ nípa ètò ìlera, arábìnrin Dókítà Uzoma Nwabani, ẹni tí ó jáde kúrò láyé lẹ́yìn àìsàn ráńpẹ́. Nwabani, ẹni tí ó padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè United States of America láti kópa níbi ètò ìlera ọ̀fẹ́ fún àwọn ará ìlú ní ìpínlẹ̀ Abia kó tó di pé ó jáde kúrò ní ààyè. Nínú àtẹ̀jáde kan èyí tí gómìnà ìpínlẹ̀ Abia, Alex Otti, bu ọwọ́ lù ló ti ṣe àpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn lẹ́yìn tí wọ́n rí pé nǹkan dé bá èyí tí ó gba ìpè pàjáwìrì. Wọ́n ní gbogbo ìgbìyànjú láti rí pé wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ ló já sí pàbó. Wọ́n ní arábìnrin yìí tí ó dé sórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọkọ rẹ̀ àti ọmọ rẹ̀ obìnrin ni wọ́n wá ṣe ìrànlọ́wọ́ láti fún àwọn èèyàn ní ètò ìlera ọ̀fẹ́. Gẹ́gẹ́ bí gómìnà náà ṣe ti wá sọ di mímọ̀ pé òun bá àwọn mọ̀lẹ́bí náà kẹ́dùn àti àwọn olólùfẹ́ rẹ̀. Bákan náà, òun gbóṣùbà káre fún mọ̀lẹ́bí náà látàrí bí wọn kò ṣe fi igi gún ètò ìlera ọ̀fẹ́ èyí tí wọ́n ṣe fún àwọn ará ìlú, gẹ́gẹ́ bí ìṣèjọba rẹ̀ ṣe mú ètò ìlera lọ́kùnkúndùn. Gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà ni ó ti rọ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú láti ro ti àwọn ará ìlú tí wọ́n ń da ilé wọn wó lulẹ̀ ní Màkókò àti àwọn agbègbè kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé kí wọ́n rántí wọn níbi àkànṣe iṣẹ́ kan èyí tí wọ́n pè ní Water City Project. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àròkọ lẹ́tà kan èyí tí Fẹ́mi Fálànà èyí tí ó fi ránṣẹ́ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé sí ọ́fíìsì gómìnà, ló sì sọ dímọ̀ pé lórúkọ àwọn ará ìlú Màkókò, Oko Àgbọ̀n àti Ṣógunró ni àwọn ń kọ àròkọ yìí láti sọ dímọ̀ fún gómìnà ìpínlẹ̀ Èkó ìpè kó rántí àwọn ará ìlú nípa ti àkànṣe iṣẹ́ yìí, kó sì máa fi ọwọ́ kan rọ́ wọn dànù sẹ́gbẹ̀ẹ́ kan. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti sọ dímọ̀ pé ní ìṣáájú ní ilé ẹjọ́ ti sọ dímọ̀ pé ìlànà tí kò bá òfin mu ni wọ́n fi da àwọn ilé wó lulẹ̀, tí wọ́n sì ní kí wọ́n dáwọ́ dúró, ṣùgbọ́n láti ìgbà náà ni kò tíì sí àyípadà. Wọ́n ní kódà ìṣẹ̀lẹ̀ dídá ilé wó lulẹ̀ yìí ló yọrí sí ikú àwọn ènìyàn kan látàrí ìṣẹ̀lẹ̀ náà. Ní báyìí, Fẹ́mi Fálànà ló ti wá rọ gómìnà ìpínlẹ̀ Èkó láti gbìyànjú kó ro ti àwọn ará ìlú nínú gbogbo ohun tí ó bá ń ṣe. Ó sọ ọ́ di mímọ̀ pé nígbà tí àwọn ń dúró de èsì láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó, àwọn ní ìdánilójú wípé wọn yóò mú ọ̀rọ̀ náà lókùnkúndùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan tó jẹ́ ọmọ ẹgbẹ́ Ayé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n tún rí nǹkan bíi ìbọn kékeré ní ọwọ́ rẹ̀ ní agbègbè ìlú Adó Èkìtì. Àfúrásì náà torúkọ rẹ̀ ń jẹ́ Adeleke Tósìn, tí gbogbo èèyàn mọ̀ sí Dàmọ̀, ni wọ́n sọ dímọ̀ pé wọ́n rí ọwọ́ tó ní ọjọ́ 26 oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ṣe àpèjúwe rẹ̀ pé lásìkò tí wọ́n gán ní rẹ̀ ni wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé níbi tí wọ́n ti ń ṣètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àfúrásì náà ló ti jẹ́wọ́ wípé òun jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí àwọn sì máa ń kópa níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tí ó ń wáyé ní ìlú Adó Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àtòhun tí wọ́n rí gbà padà ní ọwọ́ rẹ̀. Bákan náà, wọ́n ń tẹ̀ sí iwájú láti rí pé wọ́n rí ọwọ́ tó àwọn ìtókù rẹ̀. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, Fáládé Adégoróyè Michael, ló ti wá rọ àwọn ará ìlú láti wà lójúfò kí wọ́n sì máa sí àwọn onígbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti àwọn irúfẹ́ ìwà yìí. Bákan náà ló pagi ìkìlọ̀ fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn àti àwọn oníwà ọ̀daràn ní pé kí wọ́n gbé ìgbé ayé tuntun, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jẹ iyán wọn níṣu. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Frank Onyeka ní ìgbàgbọ́ wà pé yóò máa dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City. Coventry City ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti pèrègede síbi ìdíje EPL lọ́jọ́ Ẹtì Friday lẹ́yìn tí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers. Onyeka ní tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà nínú oṣù kínní ọdún tí a wà yìí. Wọ́n ní ní báyìí, ìgbàgbọ́ wà wípé agbábọ́ọ̀lù yìí ni yóò máa tẹ̀sẹ̀ dúró pátápátá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City. Ẹni ọdún 28 tí ó ti fi ara hàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City ní ìgbàgbọ́ wà pé yóò máa tẹ̀síwájú pẹ̀lú wọn. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.